Ẹ jọ̀ọ́, kí kábíyèsí tó pick call, wọ́n ti rán wa sí Ìgbòho Òòṣà pé àwọn fẹ́ bá wọn sọ̀rọ̀. Ìjọ tẹ kọ́kọ́ dá ní ọ̀sẹ̀ 2 sẹ́yìn ní bàbá ti torí yín báwọn ó dúró lé ọtí sẹ́wọ̀n ò dúró lójú kan. So wọ́n ní pé tẹ bá ti dé báwọn ó bá yín sọ̀rọ̀. Ọ̀tún àbá ti gbé báyìí, ó yá ká fún àwọn ìyá wa àti ọ̀dọ́ kan láàyè kí wọ́n bá yín sọ̀rọ̀. Ah, kábíyèsí o. Ẹ wọ́n ti wà pẹ̀lú wa báyìí. Ó yá.
Ẹgbẹ́ bàbá. Yes sir, kábíyèsí. Yes sir, kábíyèsí.
Ẹ dákẹ́ ariwo.
Mo dúpẹ́ sà. Àmín àṣẹ. Àmín àṣẹ, kábíyèsí. Àṣẹ, kábíyèsí. Yes sir. Àṣẹ, kábíyèsí. Àṣẹ. Àṣẹ, kábíyèsí. Yes sir. Yes sir. Yes sir. Yes sir, kábíyèsí. Ọlọ́run á ṣọ́ yín sà. Ẹ lọ rí, ẹ bọ̀ rí sà. Yes sir. Yes sir. Yes sir. Yes sir. Yes sir. Yes sir, kábíyèsí. A dúpẹ́ sà. A dúpẹ́ sà. Yes sir, kábíyèsí. Yes sir. Ó dà kábíyèsí. Ó dà kábíyèsí. Mo dúpẹ́ sà. Yes sir.
Ẹ sọ pé kábíyèsí o. Ẹ sọ pé kábíyèsí o. Lẹ́ẹ̀kẹta, sọ pé kábíyèsí o. Ẹ ṣé bàbá. Ẹ bá ti ń sọ lọ, ìyá ẹlẹ́kọ̀ọ́ ẹ̀dá wọ́n sojú àwọn obìnrin. Bóyá ìyá ẹ má bínú, ìyá jí lọ, ìyá ẹlẹ́kọ̀ọ́ ẹ̀dá ti mọ́ mi lẹ́nu. Bóyá màmá ẹ máa bọ̀. Ìyálóde ló sọ sókí, àwa fún ọ̀dọ́ kan náà láàyè láti sọ̀rọ̀.
Kábíyèsí o, gbogbo ẹ̀yin yóò rà, ẹ máa lọ láyọ̀, ẹ máa bọ̀ láyọ̀ o. Ẹ ní ìsìnrìn o, ìrìn àjò yè nìkan o. So kẹgbàrá ni o, àrò jẹjẹ ní ìjẹ́ ká dáko, olóko èlé lóko, olódò èlé lodò, ó dọmọlá mẹ́rin yìí náà pa sínú igbó. 12, ilé ìrántí mọ́nì, ó di 12 yìí náà pa sínú igbó. Gbogbo owó yà á mú jẹun, inú igbó là á kó lọ. Owó yà á kó lọ inú igbó ní Ìsànlú, àlè mú jẹun tán lọ́dún 3 nílẹ̀. Ọdún àlè mú jẹ tán, gbogbo owó ra inú igbó là á kó lọ lọ́dún ní o. Bẹ́ẹ̀ ti ṣe gbàrà, kẹ́gbàrá o, gbogbo nǹkan ìlú, lè sùn, lè wo, ní ìjẹ ẹni, wọ́n ti dà kan lọ́nà. Mo ní wọ́n pè wọ́n, wí wọ́n ti dá lọ́nà, ẹ máa bọ̀ o, wẹ́gẹ́ ti wẹ̀ ń kánlẹ̀ o, wọ́n ti gbọ̀nà òmù àrán lọ́wọ́ ra, lè jẹ́ ká gbàbẹ mọ́. Ẹ sẹ́ni ló lè gbàbẹ, gbogbo wọn yóò rájà ló mọ̀ àrán. Òkè nígbín, ibẹ̀ ni nọ́mbà. Mọ̀jára, ibẹ̀ ni nọ́mbà. Lánàá lánàá, ìran yìí náà rí lọ́gọ̀dọ̀ mẹ́tọ́ 10. Wọ́n ń rẹ́ lọ báyìí, ẹnì yóò gbé masínì ló lè dúró gbé masínì ó sá ni. Lọ́nà báyìí, ẹnì yóò lóko ó sá ni. Wọ́n dẹ́ra náà túra yìí o. Wọ́n gbìyànjú o. Wọ́n túra yìí, wọ́n gbìyànjú. Gbogbo wọn pátá, gbogbo wọn olóyè, ẹ̀sẹ̀ nìyẹn gbìyànjú nínú wọn. Ìwọ obìnrin, owó dídá ni. Owó dídá ni níjojúmọ́. Kẹ́gbàrá o. Ẹ bá mi gbé rí o. Sunday gbàrá o. Ẹni ó tó ní ìgbà ní ìgbà ní Sunday gbàrá o.
Ìgbòho, ẹ Ìgbòho, ẹ má bínú, àwọn èèyàn yìí ni ò jẹ́ káwọn èèyàn wa wọlé, wọ́n wà ń tà rẹpẹtẹ, ó ní rísì. So ẹ ṣeun, ẹ ṣeun. Ta ló fẹ́ sọ̀rọ̀ lórúkọ ọ̀dọ́? Ó yẹ mọ̀ bá, mọ̀ bá, mọ̀ bá.
Mo kí kábíyèsí o, ẹ bá ń pe kábíyèsí lẹ́ẹ̀mẹ́ta o. Mo Mo tún kí gbogbo wọn bàbá bàbá mi, olóyè, ààrẹ, ológun, àárín ẹ̀yìn àti gbogbo yín. Mo ti kí gbogbo Ìsànlùsìn lápapọ̀ lórúkọ Jésù. Alálẹ̀sán ló gbé wá o. A kí bàbá káàbọ̀ lórúkọ gbogbo ọ̀dọ́ ìlú Ìsànlùsìn, lórúkọ gbogbo ọ̀dọ́ Ìsànlùsìn. Lágbára Ọlọ́run ẹ̀ nísìn. Màmí ti kọ́ nìkan pé omi lálọ́ máa ń gbẹja ẹ̀ gbàrà náà ni o. Ìyẹn mójú arí níbi ẹ̀ ó ti pọ̀ jù. Eré mi gan láti dé èmi gan gbé. Àwọn èèyàn asẹ́kẹ́ tó rí mi gbà àdá lè sọ yẹn ló ti kú sí gbòòrò, àyòkú sínú gbó tọ̀sán tòru ní ẹ̀yọ́ wa lẹ́nu. Ọpẹ́lọpẹ́ àwọn bàbá bàbá wọn yìí ló jẹ́ ká lórí ọ̀fẹ́ àti ìdúrà. So gbogbo Ìsọlú sí gbogbo ọ̀dọ́ Ìsọlú sí lápapọ̀ àti ọkùnrin àtobìnrin àrẹ́dì láti sọ̀pọ̀tì mi. Àfẹ́kẹ́ yìí náà dúró tì á, afẹ́kẹ́ dúró tì á, afẹ́kẹ́ ṣe ní òwò gùdù dá wáíwáí. Ìgbọ́dọ̀ ni mo sọ òun òwò gùdù dá wáíwá. Àfẹ́kẹ́ bá a ṣe wà, àfẹ́kẹ́ dúró tì á láti bẹ̀rẹ̀ títí ògbé ṣiṣẹ́ lágbára ọlọ́ọ̀dẹ̀ ní ṣiṣẹ́. Ẹ ti bí èkìlẹ̀ kọ́ọ̀dù òun ọmọ yẹn mọ̀ jẹ́ lọ títí láíláí ni. Ojú òní ti yín o. God bless you.
Ẹ ṣeun, ẹ dákun, ìyálóde àánú àfẹ́ sọ bí gbólóhùn kan kó tó di pé àwọn olóyè ó sọ̀rọ̀.
Ìgbòho! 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 Ìrù ẹkùn!
Kò ṣe fi lájà lọ.
Ìrù ẹkùn! Ìrù ẹkùn! Ọmọ fi lájá lọ́wọ́ ń kọ́. Àdúrà gbogbo owó gbà o. Mo kí kábíyèsí. Mo kí wọn níbi tán wà. Ayọ̀ àtàláfíà kan fi wá kalẹ̀ ni wọ́n délé bá wa. Ìdààmú ayé ò ní bá gbogbo wa. A dẹ̀ kí àwọn olóyè tán di lémú náà. Ìlú Ìsànlùsìn ò ní bàjẹ́. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìlú, ẹ má bínú pé mo múra báyìí. Èmi náà wà ní abẹ́ bàbá wa Sunday Igboho ni a ti wà látàná. Ìdí tí mi ò fi change nìyẹn. Ẹ má bínú, ẹ dákun. Bàbá wa Sunday Igboho, ẹ dákun, gbogbo obìnrin ìlú Ìsànlùsìn, a fẹ́ bẹ̀ yín kẹ́ ràn wá lọ́wọ́ lórí ogun ajínigbé tó wà ní ìlú Ìsànlùsìn yìí. Wọ́n ń dà wá láàmú púpọ̀. Àtìgbà tí wọ́n ti ń gbé àwọn èèyàn, wọn gbéyàn ní ilẹ̀ Ìsànlùsìn, ṣùgbọ́n táwọn èèyàn wá bá ti jáde, ilẹ̀ ibi tí wọ́n jáde lọ ibẹ̀ ni wọ́n ti ń gbé wọn, tó dẹ̀ jẹ́ pé owó ribiribi là ń san. Àwọn obìnrin, ó ní iye owó tá à ń dá lórí gbogbo nǹkan wọ̀nyí. Bẹ́ẹ̀ náà làwọn ọ̀dọ́ wa náà wọ́n ń gbìyànjú. Ẹ dákun, a bẹ̀ yín, a fẹ́ àtìlẹ́yìn yín. Ẹ jọ̀ọ́, alálẹ̀ kò ní fi yín sílẹ̀, alálẹ̀ kò ní fi yín sílẹ̀ o. Jíjáde tá a jáde tá a ní wọlé mọ́, gbogbo wo ò ní bá wọn jáde lọ́jọ́ náà. Ògúnláka yóò ní fẹ́ jẹ gbogbo wa yé pẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ìgbòho! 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 Mo kí kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Ìsànlú Ìsìn. Ìsànlú Ìsìn. Ìsànlú Ìsìn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìrù ẹkùn. Ìrù ẹkùn. Tẹ́wọ́n fi lọ́yọ́ ń kọ́. Kò ní bàjẹ́ fún bàbá. Mo fi Olùsìn ọ̀fìsàn Olùsìn, mo fi dúpẹ́ lọ́wọ́ yín. Bí ayé ṣe ń fẹ́ olóòfẹ́ bẹ́ẹ̀, ó wu Ọlọ́run lẹ fi wọ̀lú ilé mi. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti búlọ̀kù ẹ̀ nígun nígun nígun, ṣùgbọ́n bólúwa ti ń bẹ èfífín ká kò ṣeé da, kò dé kò ṣeé tó da odóbò bó ká káyọ̀ sí ni o. Adúgbò fún ẹsẹ̀ fi jáde o. Kò ní bàjẹ́ fún bàbá. Ìlú Ìsànlùsìn nínú oríkì wa ni pé ogun òjàjàjà kókó wọn ní ìlú Ìsànlùsìn. Tẹ́bá ti kíyèsí ẹni pé ìlú náà fi kíni o, náà fi wẹ́kọ̀mù yín. Ìsànlùsìn ọmọ àjò. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Tẹ́bá kíyèsí all over ìrẹ́kọ̀dù lẹ́nìtì, gbogbo ìrẹ́kọ̀dù bàbá Ìsànlùsìn bá pàlàpọ̀, ṣùgbọ́n wo wọ̀lú Ìsànlùsìn. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ohun tí wọ́n kàn ṣe ni pé ọmọ tó bá yẹ wọ́n yá wọ́n lọ dènà dè wá ní gbogbo àti wọlé tàbí àti jáde wá, ṣùgbọ́n mo gbàdúrà lágbára Ọlọ́run, gbogbo ibikíbi tí wọ́n farapamọ́ sí, ọlọ́ba fún yín ṣe bàbá.
Alálẹ̀ sọ bí ó bá yín fún yín ṣe bàbá. Ṣé o bólúwa ti ń bẹ tẹ̀mí ẹ ṣì wà ẹ̀ ní ṣiṣẹ́ o, ẹ̀ ń tójú lẹ̀ mọ́lẹ̀. Iṣẹ́ tọ́lọ́run bá gbé fún yín, iṣẹ́ ìránṣẹ́ yín lẹ̀ wá ń ṣe yìí, ẹ̀ wá ní ṣiṣẹ́ o. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Mo fẹ́ bẹ̀ ẹ̀yin tẹ́ tẹ̀lé Ìgbòho wá kékeré, má bínú, pàápàá bàbá alága gbogbo ilẹ̀ ìsìn, bàbá Jọláyẹmí, ẹ dákun, ẹ má bínú, ó yẹ ká kí máa ṣe kí àwọn èèyàn. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ tẹ̀lé wọn wá o. Èmi kàn fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ìgbòho ni. Wọ́n lè mọ́ màmí ṣùgbọ́n àti dọ̀wá tipẹ́tipẹ́. Ọmọ mi dúdú dúdú Ìgbòho, ẹ̀yin lẹ ṣe márèjì fún ẹgbẹ́ Òbésèré wá, ṣé ti rántí? Ìgbòho.
Àwọn bàbá dúdú.
Bàbá dúdú nìyẹn. Ìgbòho fẹ́ràn Ìsànlú púpọ̀, akànlé mọ́mọ́. Ẹ wo gbogbo ilẹ̀ tó wà nílẹ̀ gómìnà, ó bí a jẹ́ pé lẹ́yìn Ìlọrin ọ̀dọ̀ wa ló wá. Ẹ dákun, ẹ bá mi kí Ìgbòho, ẹ pé Ìgbòho sà, ẹ pé lẹ́ẹ̀kan sí i, ẹ pé lẹ́ẹ̀kan sí i. Ẹ lórúkọ kábíyèsí, ẹ ṣe owó baba dami tí ọlọ́pàá máa jíṣẹ́ kábíyèsí lẹ́kùnrẹ́rẹ́. Èmi kàn fẹ́ kí yín ni, iṣẹ́ tẹ́ ń ṣe kò ní wọ́n yín o, ẹ sì ní sílẹ̀ tẹ́ o. Gbogbo ẹni tó bá ń bínú yín, ẹ̀yin lẹ́ jàkàrà wọn. Ìbá àṣọ obìnrin ní ìbá àṣọ ọkùnrin tó ti nú obìnrin jáde tó bá lẹ́ẹ̀ ní gbọ́ tẹ́ẹ̀ ní lọ, ẹ̀yin lẹ́ jàkàrà wọn. A dúpẹ́ púpọ̀, iṣẹ́ yìí ó dọwọ́ yín. Àwọn èèyàn wa ti sọ̀rọ̀, a ní kọ̀ọ̀kan balẹ̀ ń lù ú. Gbogbo àtà dúró ń lù ú, ọlá Ọlọ́run ọlá ọ̀kọ̀ọ̀kan ni. Ọ̀pọ̀lọpọ̀ ti gbé àwọn òbí ẹ̀ jáde kúrò ńlé pé ogun wà ń bí ọ̀tá wa tá wà ń lé, àmọ́ pé ogun ò sí. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ oríkì wa, ogun yìí kó wa. Tá bá ti kúrò lórí ilẹ̀ Ìsànlú gbàrà báyìí, ibẹ̀ náà ti máa ń gbé wọn. Wọn àwọn wọlú Ìsànlú, wọn dẹ̀ wọ́rí ilẹ̀ wa. But Ìsànlú, ẹ bá ti bọ́ sọ́nù márùn tí tán ti kọjá ilẹ̀ wa, wọn á gbé wọn. Ọ̀nà Ìjára ń bẹ̀ náà, ọ̀nà wa onírè, ẹ bá ti kọ́ onírè kò sí ẹ̀ ní báyìí yẹn ń bẹ̀ mọ́, ẹ̀ ní bẹ́ẹ̀ yẹn ń bẹ̀ mọ́. Gbogbo ìlú tó fi yí wa ká, òrò àgọ́ ni òkè dábàá ní gbogbo ti túká, ọ̀tọ̀ Ọlọ́run sì wà lẹ́yìn wa. Bàtọ́ à ń fẹ́ àtìlẹ́yìn yín, ó ní àwọn ibì kan tí àwọn èèyàn wa mọ̀ tán wà, tí wọ́n mọ̀ tí ibi tán wà. Afẹ́kẹ́ bá bẹ̀rẹ̀ sẹ́ńbẹ̀ báyìí, Ọlọ́run á dẹ̀ fún yín ṣe, ojú òní tì yín o, ẹ ṣé, káàbọ̀.
Ẹ ṣe. Mo kí Ọlọ́run ọba, ọba tó ní agbára. Ọlọ́run ní aláàbò, òun ló lè sọ wa, àwa ò lè sọ̀rọ̀ yẹn. Kódà èmi kò lè lára mi sọ, ṣùgbọ́n Ọlọ́run máa ń sọ ẹ̀dá. Ọlọ́run ọba tí ó wá ń sọ gbogbo wa kò ní fi wálẹ̀. Ọlọ́run ọba tó ń sọ ọmọdé, tó ń sọ àgbà, tó ń sọ ọba, tó ń sọ joyè kò ní fi wálẹ̀. A ní sírìn, a sì ní bọ́ sí ọwọ́ ajínigbé. Ọlọ́run ọba tó ní ayé tọ́lọ́run kò ní jẹ́ kí ìlú Ìsànlú ó tú. Ọba tó ní mí kò ní fi í lẹ̀ láéláé. Ààbò tí Ọlọ́run fi sí àti ẹ̀rù tọ́lọ́run fi sí ìlú yìí tí ó fi ń dẹ́rù bọ̀tá kò ní mú kó bẹ̀ láéláé. Torí pé Ọlọ́run ní máa ń fi ẹ̀rù sí ara èèyàn, òun ní sì máa ń fi ẹ̀rù sínú ìlú. Òun lọ́ba ẹ̀rù, òun ló lágbára. Tó bá wù ú nínú ẹ̀rù ara ẹ̀, á wá fi síbi kan tó gbogbo èèyàn àwọn bẹ̀rù pé ẹ mọ́ lọ bẹ̀rù. Tó bá fi sára ẹ̀dá wọn ni ẹ mọ́ tọ̀ ọ́, torí pé ààbò Ọlọ́run bẹ pẹ̀lú ẹ̀. Ààbò Ọlọ́run là ń lò. Lẹ́yìn náà, kí pírẹsidẹ́ǹtì orílẹ̀-èdè wa, bàbá Bọ́lá Ahmed Tinubu, Ọlọ́run jẹ́ kí ẹ̀mí wọn gùn, torí pé oore ọ̀fẹ́ tí wọ́n fún mi ni mo fi lè wá bí, òun lè fi lè rí mi. Ọlọ́run jẹ́ kẹ́mi wọn gùn dáadáa, yọba mi dúró tì wọ́n. Ọlọ́run bá tó ní wá ní ẹ lọ́ta, àwọn gan mọ́ ń bu Ọlọ́run. Ọlọ́run bá tó ní mí, yọba mi ṣẹ́gun ọ̀tá fún bàbá Tinubu. Lẹ́yìn náà, mo kí gómìnà Kwara State, Alhaji Abdulrahman. Ọlọ́run ọba wà pẹ̀lú wọn, Ọlọ́run wà pẹ̀lú wọn. Ẹ sàmí. Ọlọ́run wà pẹ̀lú wọn. Mo fi ọba ìlú Ìlọrin, mo fi kí gbogbo ọba aládé tí ń bẹ ní gbogbo gómìnà pátápátá. Ọlọ́run jẹ́ kẹ́mi àwọn bàbá wa gùn, wọn ò ní sìrìn. Àwọn Tí wọ́n ti bọ́ sọ́wọ́, Ọlọ́run tẹ̀ wọ́n sáfẹ́fẹ́ rí. Gbogbo àwọn ọ̀dọ́ àti àgbàlagbà tó ń gbógun yẹn lọ, Ọlọ́run bá tẹ̀ wọ́n sáfẹ́fẹ́ rí. Ọlọ́run ó ṣe ní àṣemọ́ báyìí. Lọ́wọ́ la pé mo wà nùlú ilé mi, gbogbo ogun bandits, Ọlọ́run ṣe pátápátá. Orí tèmi lókun yóò ti ṣe pátápátá. Tí àmọ̀jọ àmọ̀yọ̀ pé nígbà tí Ìgbòho ti wá, àlàáfíà dẹ̀ dé. Bí ó ṣe rí nìyẹn. Torí mo mọ̀ kó ti dé. Lẹ́yìn náà, mo kí kábíyèsí wa, bàbá wa ní Ìsánlùsí. Ọlọ́run bá tó sọ wọn lọ Àbújá yóò sọ wọn padà láyọ̀. Ọlọ́run ò ní fi wọ́n lẹ̀. Ìlú ò ní bàjẹ́ lórí tiwọn. Ìlú ò ní tú lórí wọn. Ọlọ́run ní kẹ́mi wọn kú dáadáa. Wọ́n á kí gbogbo ẹ̀yin bàbá mi tẹ́ jẹ́ olóyè. Ẹ ní parẹ́ láéláé. Ìlú ò ní bàjẹ́ lórí yín. Ìlú yóò sì kú dáadáa. Ìlú yóò kú dáadáa. Ìlú yóò kú. Ẹ ní parẹ́. Ọlọ́run ò ní sẹ̀rù báyìí. Ọba tó ní mí kò ní sẹ̀rù báyìí. Mo kí ìyálóde mọ̀mọ́, ẹ̀mí yóò gùn dáadáa. Àti ìyálóde àgbà àti kékeré, ẹ̀mí yóò gùn. Ẹ̀ sì jẹun àwọn ọmọ yín. Àwọn ọmọ yóò jẹ yẹn o. Àwọn ọmọ yóò ní sìnrìn. Ẹ̀yin náà pàápàá ẹ̀ ní sìnrìn. Ìlú yóò ní bàjẹ́. Gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, nǹkan kan ò ní bàjẹ́ bí gbogbo ẹ̀. Ogun ò ní kó wa lọ. Gbogbo tí ń ṣẹlẹ̀ yìí, Ọlọ́run fẹ́ ká mọ̀ bóun ṣe tó ni. Ọmọ fẹ́ ká mọ̀ ni. Kì í ṣe pé àwọn bandits lè win ní wa. Ṣùgbọ́n ṣe mọ̀ yìí pé ẹ̀yin bàbá ní tí ẹ̀gún ọba ti débi kò ní yọ. Ṣùgbọ́n nísìnyí ó ti débi, ṣe mọ̀ pé yọ yọ. Torí pé ọba tó ní mí, ó fún mi ní voice kí n sọ̀rọ̀ káwọn yóò sì kí wọ́n listen. Káwọn tí Ọlọ́run gbé Nàìjíríà lé lọ́wọ́ sọ pé ẹ tètè ṣe ohun tí Sunday sọ yẹn o. Tẹ́ ẹ bá ṣe, yóò bẹ̀rẹ̀ wàhálà tiẹ̀, yóò sì boomerang. Ṣe mọ̀ kọ́lọ́ ni mo ń ṣe bẹ́ẹ̀ fún yẹn. Ọlọ́run bá tó fún mi voice yẹn yóò jẹ́ kí ohùn mi ó lè ká gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, káwọn tó jẹ́ olórí wa kán dẹ̀ tètè wá nǹkan ṣe sí. Lẹ́yìn náà, a kí gbogbo àwọn ológun, army ni, ọlọ́pàá ni, DSS, civil defence pátápátá, àwọn vigilante, àwọn forest guard. Ọlọ́run ní pa yín rẹ́. Ẹ̀ ní ṣiṣẹ́ sí o, ẹ̀ ní bọ́wọ́ o, ẹ kú dòdìmú, ẹ kú sẹ́, ẹ kú sẹ́ o. Ọlọ́run ní jẹ́ ṣiṣẹ́ sí, ẹ̀ ní sírin o, ẹ̀ ní parẹ́ láéláé o. Ọkọ ọba àdá ọba ò ní sa yín lẹ́sẹ̀ o. Torí pé tá a bá fẹ́ pẹ̀gàn àbí tá a bá fẹ́ ṣàbòsí Ọlọ́run láàsọ pé sọ́jà ò dry, ọlọ́pàá ò dry, civil defence ò ṣe tiwọn, SS ò ṣe tiwọn. Ẹ̀mí kan náà lájọ ní, ẹ̀mí tí ń bẹ lára mi ní bẹ lára wọn, kò sí yàtọ̀. Aṣọ tó ń wọ̀ la fi ń respect wọn. Ọba ẹ̀rù sí tó lọ́lọ́run, ó máa ń fi ẹ̀rù sí wa lára ju ara wa lọ. Èmi ò fi gbéra mi ga, èmi nìkan tí Ọlọ́run bá tó ní mí, ó mọ̀ mí dáadáa wípé kì í ṣe pé mo ń fẹnu sí. Tí wọ́n bá fàyè gbà mí wípé Sunday àfàyè gbà ọ́, gbogbo bandits yìí àfẹ́ rí wọn mọ́, àwa fún wọn lágbára dáadáa. Àbà àbà àwọn ọmọ tèmi ń kórè, mo mọ̀ wọ́n, mo dẹ̀ mọ Ọlọ́run tó ní mi, mo mọ́ra mi, Ọlọ́run tó ní mi mọ̀. Tí wọ́n bá sọ okùn mi lẹ̀ tán yányán, à yóò le gan o. Òun náà làwọn náà fi ń fa bírèkì mi, tí wọ́n ti tì í, wọ́n ẹ̀ rí i pé wọ́n fẹ́ kí n wá, wọ́n fẹ́ kí n wá. Ohun tí wọ́n ọ̀dẹ̀ mọ̀ ń pa mi ni pé ìgbà tí mò ń ṣe Yorùbá Nation, tí ohun tó fà á náà ni ohun tó ń ṣẹlẹ̀ yìí nígbà yẹn, ó múnú bí mi lọ́pọ̀lọpọ̀ gan, mo fi spark me. Bọ̀ nísìnyí, nígbà tó ṣe pé ẹni tí ń bẹ lágbára bàbá wa ni, a gbọ́dọ̀ ṣe nǹkan tí ó dà lóru mọ́ lọ́wọ́. Ohun tẹ́mi ké ńgbà yẹn nígbà tí Buhari ń ṣe kínní yẹn, Buhari ló fún àwọn bandits yẹn lágbára tó báyìí. Torí pé tá a bá ṣe nǹkan fún wọn, àwa tá a ṣe nǹkan fún yẹn lónìí wọn lọ pa. Àwọn náà wà lágbára. Jésù kan lè tó báyẹn, wọ́n lójó pàápàá. Ọlọ́run bá tó ní mi yóò lé wọn jìnnà jìnnà sí wa. So Ọlọ́run lé wọn jìnnà sí wa. Lẹ́yìn náà, màá fi torí pé a ti launch gómìnà Kwara, ó ní tó bá jẹ́ pé boy scout ló bá lè ràn wá lọ́wọ́ lórí security Kwara, ó ní kó máa bọ̀ wá. Ó sọ fún commissioner police, ó ní commissioner, wọ́n ń parọ́ mọ́ mi pé wọ́n ní mo ní kí Ìgbòho mọ̀ wá. Mi sọ bẹ́ẹ̀, àwọn olóṣèlú, àwọn politician kan náà lo game yẹn, wọ́n fẹ́ borúkọ bàbá yẹn jẹ́. Ó wá ní commissioner, ìwọ fúnra ẹ ní kó lọ sí Moses lọ fún Ìgbòho fún mi. So commissioner wa wá síwájú, wá sọ fún mi pé gómìnà wọn parọ́ mọ́ ni kò sí. Commissioner wa ń jẹ́ kí n mọ̀ pé commissioner police ní Gọ́fìnà nífẹ̀ẹ́ àwọn aráàlú débi pé ó sọ fún un pé tó bá jẹ́ boy scout ló bá lè ran ìpínlẹ̀ Kwara lọ́wọ́, ẹ jẹ́ kó wá. Kí ló dé tó máa sọ pé kí Ìgbòho mọ̀ wá? Ìgbòho à ọmọ bọ̀ kíákíá, kò sí nǹkan kan tó ń da dúró. Sẹ́yìn pé tó fẹ́ràn aráàlú, ẹ bá pàtẹ́wọ́ fún gómìnà yẹn. Ọlọ́run kò jẹ́ ó bàjẹ́ fún, kò ní bàjẹ́ fún kọmíṣánná pólísì wa, ìyẹn dáadáa ni. IG náà ò ní parẹ́ torí kò sígbà tá a pé IG ọwọ́ kan ni. Gbogbo orin tí mò ń rìn yìí, wọ́n mọ̀ sí, wọ́n mọ̀ sí. Wọ́n fún mi láwọn ọlọ́pàá láti Àbújá, ẹni pé mi dárìn. Àwọn ọlọ́pàá Àbújá ń tẹ̀lé mi ni. Wọ́n lè mọ mọ́nítọ̀ nǹkan tí mò ń ṣe, wọn ò ní lè parọ́ wípé mo sì nǹkan tí ò tọ́. Ìdí nìyẹn tájì fi sọ pé tí a bá àtàyè bàbá níta bá pẹran àtọ̀ ni. Pé ọ̀yà ẹ̀yẹ tẹ̀lé ẹ̀ mọ mọ́nítọ̀ ẹ̀, wọn ò ní lè parọ́ mọ́. Tọ́rọ́tọ̀ nìkan tó wọ́n ní àwọn tí ń pa gbogbo Fúlàní káàkiri ló dé pé èmi ò lè ṣe bẹ́ẹ̀. Ẹni tí ò bá ti ṣe nǹkan tí ò dáa. So fún de yìí, a ti lọ́ǹtì ìrù ẹkùn security network wa. So security network wa ní ìpínlẹ̀ Kwara ń bí báyìí, léyìí tó jẹ́ pé gómìnà fàyè gbà wá, tí ó bá nífẹ̀ẹ́ wa kò ní fàyè gbà wá. So bàbá tí a fi ṣe olórí wa ń bí, bàbá wa tí ẹ mọ̀ náà ni, torí pé Ìsẹ́lù yìí ìlú mi níbẹ̀ o, ọmọ yìí ni pa mi Dúdú Sunday. Níjọ́ tí à ń ṣèyàwó fún Dúdú, ẹ̀yin lẹ sáyìn bàbá rẹ̀ fúnjọ́ yẹn, wọ́n wà ń bẹ̀. Ọmọ mi ni dáadáa, ó ṣẹ̀ṣẹ̀ tí lóyìnbó dé ni, mo mú lọ sí Jámánì, ó ṣẹ̀ṣẹ̀ dé ni, ẹlẹ́ẹ̀kejì tó tẹ̀lé mi lọ nìyẹn. Ọmọ mi dáadáa yẹn. Ọmọ tí mo lẹ́ sọ yìí, ọmọ Dúdú tí mo sọ yìí, Ìsẹ́lù ìlú mi ìlú dáadáa ni. Àwọn ọmọ Ìsẹ́lù ò kì í dalẹ̀, wọn ò kì í dalẹ̀. Wọ́n mú Dúdú, wọ́n mú nínú ilé mi, wọ́n fìyà jẹ.
Ẹ̀yin tẹ̀ ń rojú ẹ̀ sún mẹ́yìn. Ẹ lé wọn sẹ́yìn.
Wọ́n fìyà jẹ Dúdú lọ́nà tí ó tọ́. Ọlọ́run dẹ̀ mọ̀ bẹ́ẹ̀. Ìjọba Nàìjíríà láyé gbà yẹn, láyé Buhari, wọ́n ṣe jàmbá fún gbogbo àwọn ọmọ ìtàn kónú lé mi lọ́nà tí ó tọ́. Ọmọ yóò sá lọ, ó tún dúró pẹ̀lú mi, ó dúró pé à kò sí nǹkan tó jọ bàbá tó ṣèyàwó fún òun látọ̀dún yìí tó ó ti wà pẹ̀lú mi sí, ó ti lé ní bí 50 years. Ìdí tí mo fi wá mú lọ lóyìnbó nìyẹn kó yá kálọ̀ ọmọ dáadáa ni. Kódà òun làkáǹtì mi, òun ní mọ òun àkáǹtì mọ́ fi fún yẹn lówó sí gbogbo nǹkan tí mo ṣe láyé. Kì í jalè mi, kì í parọ́. Ó lè parọ́ fẹ́ lómi bọ̀ èmi. Dúdú ní ìpayà mi débi pé tó bá ṣe kátà Dúdú yóò ní bàbá bó ṣe rí lélẹ̀, mo ní parọ́. Ọlọ́run ní délùú yọba jẹ nínú ìlú ìlọ́dẹ̀ ti wá. Bàbá rẹ̀ ní wọ́n ń pè ní, ọ wà nìbàdàn kò tẹ̀lé wa wá. Bàbá ẹ̀ ní wọ́n ń pè ní Bámidélé nílùú àwọn bàbá rẹ̀ náà nìyẹn. Bàbá yìí lọ sáyìn ìwé, bàbá lọ sáyìn ìwé wedding rẹ̀ ńjọ́ yẹn. Bí yẹn ṣe lọ nìyẹn. Ọlọ́run níjọ́ bàjẹ́, Ọlọ́run mọ́ pàdúrú mọ́ mi lọ́wọ́. Bàbá wa Òkè Onígbìn, bàbá ni a fi ṣe olórí security ìrù ẹkùn wa ní gbogbo Kwara State. Ọlọ́run jẹ́ kẹ́mi wọ́n gùn. Ẹni tó bá kájú ẹ̀ la fi sí. Mo rí pé bàbá kájú ẹ̀ dáadáa. Ẹ mọ̀ fojú àgbàlagbà wọ́n o. Ọ̀parí wọ́n ti gbé bàbá fúnra wọn bí ẹ̀ẹ̀mejì. Bàbá kájú ẹ̀ dáadáa. So nígbà tí a dẹ̀ ti lọ́ǹtì ẹ̀ ń sìn, gbogbo ibi tí ẹ bá ti mọ̀ pé àwọn bandits yẹn sá pamọ́ sí nínú igbó, ẹ mọ àwọn ọmọ wa wà ń bí wa. Bàbá máa bẹ̀rẹ̀ sí lọ káàkiri local government fúnra wọn pẹ̀lú àwọn èèyàn wa. Èyí tágbára wọn bá ká, wọn máa pè mí, màá wá bẹ̀. Gbogbo ibi tẹ bá mọ̀ kí wọ́n sá pamọ́ sí, ẹ fún àwọn bàbá gbọ́. Ẹ inú èpè, inú àdúrà, ẹ mọ̀ sí kan fún wa. A ní jẹ́ kí wọ́n wá bá wa nínú ìlú, àwa máa lọ bá wọn nínú igbó. Ohun tó máa ń ṣe nínú igbó, wọ́n láti sọ fún wa. Bóyá bẹ́ẹ̀ nílé bàbá wọn ni. Wọ́n tó bá fẹ́ gbé pẹ̀lú wa, wọnú ìlú wa. Ohun tí president sọ ni yí pé anybody tó bá ń gbénu forest, criminal ni ẹ. Kí ni sẹ́tọ̀ ò ṣe ń bẹ̀? Tó bá fẹ́ gbé máa bọ̀ nílùú wa gbé lálàáfíà. So àwa fúnra wa la máa support àwọn security officer yẹn, a máa support ọlọ́pàá, support IG, support DSS, support sọ́jà, support civil defence láti ṣàbò fúnra wa o. Tàbá ti ẹ̀yàn bàbá ní olè òní jàgbá kọ́mọ́ sojú fìrí. Tẹ́ bá ti kófìrí nǹkan kan, ẹ sọ fún àwọn tó jẹ́ tiwa. Àwọn tí wọ́n bá lè dá sí, wọ́n pè mí, èmi máa pe IG, máa pe siwa mr, máa pe director of SS.
Wọ́n á fún wa ní full support, àjọ wọ bẹ́ẹ̀ lọ, á dẹ̀ fọwọ́ sí wọn dànù lágbára Ọlọ́run, ìlú yóò ní bàjẹ́. Mo dúpẹ́ gan, ẹ ṣé. Tí kábíyèsí bá dé, ẹ bá mi kí wọn. Ṣé wá rí bí mo ṣe wá yìí? Kì í ṣe pé mo sáré wá bí bọ́ olórí ọ̀dọ́ ti béèrè irọ́ o. Màá mọ wá bí ní òrìkóòrè tí ẹ mọ̀ orí mi ní gbogbo ìgbà. Bí mo ṣe ń ṣe yẹn, ìgbà tí mo ti launch gbogbo àwọn security yẹn sìn, mi lè fi wọ́n lẹ̀, wọ́n mọ̀, màá mọ wá bá wọn fúnra mi. Èyí tí wọ́n bá rí pé ó le pé bàbá wọn pọ̀ mbẹ́ yẹn o, agbára èmi fúnra mi ń bọ̀ mbẹ́. Tẹ́ẹ̀dẹ̀ rí pé mo wá, Ọlọ́run níjẹ́ lọ́ọ́ bàjẹ́. Bọ́ mo fi ń da yẹn lójú pé bó ṣe ṣẹlẹ̀ bá ṣe wá yìí nísìnyí, tán mọ̀ bá ti launch security wa, èyí náà ó rí pé nǹkan yàtọ̀ dáadáa. Ọlọ́run níjọ́ bàjẹ́. Mo dúpẹ́ gan sà, ẹ ṣé. Ẹ mo gbàgbé láti fi bàbá wa yìí hàn yín. Àwọn ní olórí fìjìláńtẹ́ ní Kwara State. Àjọ ń káàkiri náà ni. Èèyàn mi ni wọ́n tipẹ́tipẹ́. Wọ́n dẹ̀ sọ gbọ́ pé mo ń bọ̀ ni wọ́n dìde pé láíláí àjọ máa ma wà náà ni. Ẹ bá mi fi kí wọn.
Ìsálú yeye, Ìsálú yeye, ogun ti ṣẹ́ nílùú yìí, kò ní gbérí mọ́. Lọ́lá àwọn bàbá wa kò ní gbérí mọ́. Tá a tún wá fojú kan àlejò wa Sunday Igboho lónìí, ogun ti ṣẹ́ pátápátá. Ẹ bá mi ṣe kábíyèsí lẹ́ẹ̀mẹ́ta. Lágbára lọ́wọ́ Ọlọ́run, kábíyèsí ó bá wa láyọ̀ àtàlàfíà. Kò yé ọ̀pọ̀lọpọ̀. A máa ń gbọ́ wa ní kábíyèsí kúrò nílùú o. Kábíyèsí ò kúrò nílùú o. Wọ́n wà pẹ̀lú wa. Because gbogbo ìrìn àjò wọn pátápátá lórí bí ààbò ó ṣe bo ìlú yìí ni.
Àwọn kan náà ṣe tàbí wá bí wáyé.
A sì dúpẹ́, ẹ bá pàtẹ́wọ́ fún kábíyèsí. A sì dúpẹ́ pé gbogbo ìrìn àjò tí kábíyèsí ń rìn, ààbò yẹn ó bò wá nílùú yìí. Mẹ́nì mẹ́nì ìlú tó wà lágbègbè wa tó ti tú, a dúpẹ́ pé tiwa ò rí bẹ́ẹ̀. Ìlú yìí ò dẹ̀ ní tú lórúkọ Jésù. Ó wá fẹ́ kí ẹ à ń kí kábíyèsí, à ń kí gbogbo olóyè, but à ń gbàgbé IC Fasanlu, igbákejì ọba ìlú yìí ni, ṣùgbọ́n wọn ò sí nítòsí, wọ́n wà ní ìrìn àjò. Ẹ bá wa kí wọn pé láyọ̀ ni wọ́n bá wa o. Gbogbo ètò tá à ń ṣe kò sí èyí tó gbẹ̀yìn wọn náà. Bàbá tó wà lọ́wọ́ tó mi yẹn, òun ni oyè wọn tẹ̀lé mi sí Alágẹmọ. Wọ́n pẹ́ díẹ̀ kí wọ́n tó dé, so àwọn náà bá yín sọ̀rọ̀. Ṣùgbọ́n mo ń gba ẹnu kábíyèsí sọ̀rọ̀ ní wákàtí yìí pé kábíyèsí kí yín gidigidi gan. Inú wọn dùn gidi gan. Inú mi dàdùn pé ẹ̀yin gan ti sọ wípé wíwá bí yín kò sẹ̀yìn kábíyèsí. Yóò wá jẹ́ káwọn aráàlú kan mọ̀ pé kábíyèsí ò dákẹ́, wọ́n ń ṣiṣẹ́ takuntakun lórí ìlú yìí. Iṣẹ́ tí wọ́n wá ṣe kò ní já sí lásán. Mo fẹ́ kí gbogbo àwọn security ìlú yìí pátápátá, wọ́n ń ṣiṣẹ́ gidi gan, wọ́n ń ṣiṣẹ́ gidi gan. Àwọn ni àgbọ́kànlé wa. Nígbà tí àwọn ọmọ yín dé tí ìwé ẹkùn, wọ́n tún jọ fọwọ́sowọ́pọ̀, kò sí pé wọ́n kẹ̀yìn síra wọn. So iṣẹ́ yẹn tó wá dọ̀ sí débi pé látìgbà tí wọ́n ti dé kò sí awuyewuye. Tí ò bá jẹ́ eléyìí tó ṣẹlẹ̀ ń jẹ̀rìn, ọmọ ìyá mi gẹ́gẹ́ ni ọmọ ìyá mi, ìyá kan bàbá kan ló bí wa. Táìmù tí wọ́n ní àwọn ọmọ yín fẹ́ ṣe mítì tí wọ́n kúrò lójú ọ̀nà yẹn láàárín ìṣẹ́jú 2 yẹn, òun ni wọ́n ṣiṣẹ́ yẹn. So màá àṣírí owó tù lágbára náà. Màá wá fẹ́ kẹ́ tó bá wa dá, kò sẹ́ni tó gbọ́n tán. Màá fẹ́ kẹ́ bá wa fún wọn ní ìdánilẹ́kọ̀ọ́. Tí wọ́n bá ti fẹ́ kúrò lójú ọ̀nà pé kí gbogbo wọn má lọ lọ́wọ́ kan, káwọn kan wọ́n máa wà ń bẹ̀. Tí àwọn yẹn bá dé, káwọn yẹn náà tún lọ. Tí because gbogbo tí ń ṣẹlẹ̀ formation ni. Àwọn èèyàn ti rí i pé wọ́n ti wá ni wọ́n pè pé àwọn kò sí security lójú ọ̀nà mọ́. Ẹni tó dẹ̀ fẹ́ kọjá wọn ní ó ti ń bọ̀ o, ó ti ń bọ̀ o. So àwọn kan yẹn ló ń fún wọn níṣẹ́ yẹn ṣe. Ṣùgbọ́n gbogbo ẹni tó wà ní ìlú yìí, ọmọdé ni àgbà ni ọkùnrin ni obìnrin ni tó gbàbọ̀dè, alálẹ̀ sẹ́lú ó mu. Ìgbòho ṣà, àṣẹ tọ́lọ̀ fún yín yóò mú onítọ̀hún. Gbogbo ẹni tó bá borúkọ sẹ́tẹ̀ǹsì jẹ́, àwọn tó ọba tó dá wa sáyé yóò mú. Àṣírí wo ní bò, àṣírí wo mọ̀ tú ni. Gbogbo bí àwọn aṣebi wá kù sí nínú igbó tí wọ́n fojú pamọ́ sí, àṣírí wo tú.
Bí àwọn ọmọ yín tẹ bá rán wọn jáde, ẹnìkankan ò ní pẹ̀jẹ́. Ipá àwọn ọ̀tá ò ní ká wọn, ipá wọn ni ó ká àwọn ọ̀tá lágbára Ọlọ́run. Lónìí tẹ́ ti wọ ìlú Ìsànlú yìí, ogun ti sẹ́. Àwọn kan nígbàgbọ́ pé ogun ti sẹ́. Gbogbo àwọn olóyè wa náà, inú wọn dẹ̀ dùn. Ẹ̀rí àpọ̀ bọ̀tọ̀ ọ̀pọ̀lọpọ̀ ti lọ sí ìdálẹ̀ tó gbogbo tá à ń sọ lórúkọ gbogbo wọn náà ni akínyìn lórúkọ kábíyèsí ẹ̀ nísìnyí o.
Torí pé ọ̀nà náà lọ́pọ̀, a máa gbé baba ńlá
Ó yá. Ọ̀sẹ̀ pápápá baba ńlá yẹn náà fẹ́kẹ́ bá wa ṣiṣẹ́ mẹ́. Ẹ à bàbá ẹ fọkàn balẹ̀, ogun ti sẹ́.
Ìsànlú okú o, Ìsànlú okú o, àtúnkì lẹ́ẹ̀kẹta, Ìsànlú ekú o, a kú oríire, torí oríire gidi ni eléyìí jẹ́ fún wa, pàápàá jùlọ nípa àṣẹ kábíyèsí ọba wa Dr. Solomon Olúwagbémiga Olóyèdé Atọ́batẹ́lẹ̀ the second, Olùsìn of Ìsànlú Ìsìn. Ẹ ṣé kábíyèsí o, ẹ̀mẹ́ta lẹ́sọ̀ o, ó kẹ̀kan sí o. Ọ̀rọ̀ ìdúpẹ́ ni mo fẹ́ sọ. Àdúpẹ́ lọ́dọ̀ àlejò wa, kì í sì tún sí àlejò wa, ọmọ wa ni. Ọmọ ò sì ní fẹ́ kí bàbá kú, kò ní fẹ́ kí ìyá ẹ̀ kú, kò ní fẹ́ kí àbúrò kú, àwọn tó tún wà lẹ́yìn rẹ̀ kò ní fẹ́ kó kú. Àkíyìn pé ẹ káàbọ̀ sí Ìsànlú Ìsìn. Ìrìn àjò yín sí Ìsànlú Ìsìn, ẹ ti wá pẹ̀lú ayọ̀, ayọ̀ náà lẹ́ ó fi padà. Gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé yín lẹ́yìn, wọn ò ní dòkú mọ́ yín lọ́wọ́. Àwọn mìíràn tó wà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tó fẹ́ join, wọ́n join yín tán, wọn ò ní dabẹ̀rú. Ẹ̀yin fìjìláńtẹ́ àti ìrù ẹkùn, torí fìjìláńtẹ́ là ń rí lò tẹ́lẹ̀ ló jẹ́ kí n kọ́kọ́ pè yín. Then a tún ní àwọn forest guard, àwọn náà gbìyànjú. Ìlú gan-an kò sinmi. Tí o bá jẹ́ pé ìlú sùn ni, ẹ̀ bá máa bẹ́ẹ̀ nìkan kan nílùú, torí wọ́n yí wa kó ni. Ṣùgbọ́n ìlú ò dákẹ́, ìlú ò sùn. Gbogbo ọgbọ́n èyí tẹ̀yin náà lò lábẹ́ inú, ìlú náà lò ó. Bẹ́ẹ̀ sì ni àdúrà ò sinmi, àwọn pásítọ̀ náà ò dákẹ́. Fún ìdí èyí, àdúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ṣe ìrànlọ́wọ́ fún Ìsànlú Ìsìn, tí ò jẹ́ kí Ìsànlú Ìsìn kó tú, tí ò jẹ́ kí ogun kó mú wa lọ. Àdúpẹ́ púpọ̀. Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú gbogbo wa. Arákùnrin wa yìí, ẹ̀yin lè ràn wá, ó ṣiṣẹ́ dọ̀bálẹ̀ fún wọn. Ológun ìdọ̀bálẹ̀ ọ̀dà ọkùnrin bíi tiyín náà ni ẹ ṣe é, ó jiná, ó wúlò. Gbogbo àwọn ọmọ yín pátápátá ní gbogbo ibi tí wọ́n bá wà ní tìlú òyìnbó àti tó wà ní Nàìjíríà, gbogbo wọn pátápátá ẹ jèrè wọn. Àkíyìn ẹ̀kú iṣẹ́, àmọ́ pé sẹ́kù tẹ́ ó ṣe nǹkan tó ṣe dùn tó ń wù mí gidi ni pé kẹ́ tó di pé ẹ padà lọ sí ọ̀hún, afẹ́fẹ́ bá wa wọ́gbó ìdí ẹ̀, ẹ̀yin fúnra yín ẹ bá wa ṣe. Kì í ṣe pé tó bẹ́ẹ̀ ṣe bẹ̀ wá wẹ̀ tó kó gbogbo ẹ̀ lé àwọn ọmọ lọ́wọ́. Afẹ́fẹ́ bá wa fọ bẹ̀, n ò jìnnà sí tòsí wa ń bì í. Àṣírí ó sì tú, àṣírí ó tú sí yín lọ́wọ́. Akí ọkùnrin ìlú o, akí obìnrin ìlú, akí onílé, akí àlejò, akú àlejò. Agbára Ọlọ́run, àádìrí wa láyọ̀ láyọ̀ àti àlàáfíà. Ẹ ṣé o.
Ẹsẹ ẹjọ ìṣẹ́jú kan péré torí wọ́n ti kánjú ẹjọ́ ìṣẹ́jú kan péré.
Ní orúkọ kábíyèsí Olùsìn Ìsànlú Ìsìn, ọba Dr. Gbénga Olóyèdè wa, àti gbogbo àwọn àlejò àgbààgbà, àwọn olóyè wa lápapọ̀, èyí tá a lè dárúkọ, èyí tá a lè dárúkọ, gbogbo àwọn obìnrin, wọ́n ní ká kí yín gan. Wọ́n ní ẹ ṣé o, ojú òní tì yín o, ojú òní tì yín o, ojú òní tì yín o, àníwá yín tì o, àti ń rí yín dáadáa, ẹ̀rí bẹ́ẹ̀ má kò ní ṣẹlẹ̀ sí yín o.
Èmi yín pàdé ní 2014 15 ní Germany, àbọ̀ ó ti pẹ́ ẹ̀ lè rántí. So dáadáa lẹ́ẹ̀dẹ́lẹ́ o, akin púpọ̀, you are welcome, sir. Ẹ ṣe Ìgbòho sà. Ìgbòho sà.
Akọni ọkùnrin àgbàdo káàrà. Ìlú àwọn dúdú làwà yìí o, ìlú àwọn dúdú sẹ́fíìsì.
Ẹ jẹ́ káwọn èèyàn wọlé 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 wọlé.
Wa fún àlejò èyí tí ìlú ti ń retí tí ẹ sì mú wọn dé láyọ̀ àti àlàáfíà, Olúwa ẹ̀ka ẹ̀yìn wa. Bàbá wa àti Ọlọ́run wa, gbogbo àkókò èyí tí àtàlejò àti ìlú náà fòkùnlókùn, Olúwa ẹ pẹ̀lú wa, ẹ má jẹ́ ká ṣera wa gbọ́, bàbá.
Gbàdúrà ògo ni fún orúkọ yín lókè ọ̀run. A pè yín Ọlọ́run ayérayé wípé lẹ́yìn ìpàdé yìí kó mú èso rere jáde. Ẹ ṣé Ọlọ́run torí pé ẹ ti gbọ́. Jésù Olúwa wa. Àmín.
Káàbọ̀ ọ̀pẹ̀lẹ́ ẹgbàá láàrin ó nígbà nígbà ní o, àyọkọ àyọkọ àrùn kẹ́kẹ́. Mo dúpẹ́ ràjẹ́ láwọn ẹ̀ ṣé o.
Màmá, ẹ sọ̀rọ̀.
Ìsọnù òkú o, ìsọnù òkú lẹ́ẹ̀kejì, ìsọnù òkú lẹ́ẹ̀kẹta. Ní orúkọ ọba Dr. Aláyélúwà Olúwa Olóyèdè lórúkọ kábíyèsí wa Aláyélúwà ọba ọ̀mọ̀wé Sọlọmọnì Olúwagbémiga Olóyèdè Olùsìn ti ìlú Sànlùsìn, alága lọ́balọ́ba ti ìjọba ìbílẹ̀ sí Kwara State àti ọ̀kan nínú àwọn ọmọ ìgbìmọ̀ àwọn lọ́balọ́ba nípínlẹ̀ Kwara State, nípínlẹ̀ Kwara, à ń kí àwọn bàbá wa olóyè ẹni ńlá ní ẹni ọwọ́ ní tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Sunday Igboho Òòṣà, Sunday Igboho Òòṣà. Káàbọ̀ sí ìlú Ìsànlùsí. Owó bàbá dádì Májàsọ́lá ládé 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 Aláàfin òládé rí adé bàbá ládé ládé àwọn Aláàfin. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ forí jì mí o, ẹ káàbọ̀ sí ìlú Ìsànlùsí. Iṣẹ́ tó àti àwọn tábàwá kọ́ wọ́rìn wá sí ìlú Ìsànlùsí, àwọn ọmọ Ìgbómìnà Lápapọ̀ àtàsójú Yorùbá ní Kwara South tí wọ́n kọ́ wá sí ìlú Ìsànlùsìn àti ìkáàbọ̀. Iṣẹ́ tó fún mi ṣe ni pé kí n ṣe àfihàn àwọn bàbá wọn lóyè tó ń sojú kábíyèsí wa. Ẹ̀ tí wọ́n báyìí, kábíyèsí wa náà lẹ́rìí wọn. Àwọn bàbá wa tí mo kọ́ fẹ́ fi wọ́n hàn ní àwọn náà ni bàbá wa olóyè ọlọ́gbà àti Ìsànlùsìn. Àwọn ni wọ́n wà bí. Wọ́n jẹ́ ọ̀kan láwọn olóyè àgbà tá a gbé group wọn ní ìhàrẹ̀. Bákan náà ni a ní bàbá wa olóyè òde lọ tìlú Ìsànlùsìn, ọ̀kan láwọn olóyè àgbà náà ní ìhàrẹ̀ làwọn náà. Bákan náà ní àwọn bàbá wa onílẹ̀ kùdúró, olórí ológun ìlú Ìsànlùsìn ní ológun ni wọ́n. Bákan náà ní àwọn bàbá wa olóyè Olúkòsè Òsè Odò Àgbò, ọ̀kan náà àwọn ológun àgbà náà ni wọ́n. Bákan náà a tún ní bàbá wa olóyè Ẹlẹ́mọ̀sọ́ Òkè Àgbọn. Olóyè Ẹlẹ́mọ̀sọ́ Òkè Àgbọn, ọ̀kan náà àwọn olóyè ológun ìlú Ìsànlùsìn náà ni wọ́n. Bákan náà a ní bàbá olóyè Àsìpà Òsè Odò Àgbò, ọ̀kan náà àwọn olóyè ológun náà ni wọ́n. Bákan náà a ní àwọn bàbá wa olóyè Ọdọ̀fà, àwọn ọ̀kan náà àwọn ológun náà ni wọ́n. Bákan náà a ní olóyè Olújù Ìsọlọ̀ tìlú Ìsànlùsìn, ọ̀kan náà àwọn ológun náà ni wọ́n. Bákan náà a ní Arógbó akọ̀wé ìlú Ìsànlùsìn. Ok. Bákan náà a ní ẹ̀mí. Bákan náà a ní olóyè Onígẹ̀mọ sáà. Gbogbo àwọn olóyè tó kù, ẹ dìde láti farahàn, ẹ káàbọ̀. Bákan náà a ní ìyàwó tó dúró ní ìyálóde ti ìlú Ìsànlùsìn. Èmi tí mo ń sọ̀rọ̀ ní ọ̀mọ̀wé Ìrọ̀bọ̀lárìn, chief of staff kábíyèsí, alága ẹgbẹ́ ọmọ ìdàgbàsókè ìlú Ìsànlùsìn home branch. A ní ìyá ọdẹ.
Àwọn ẹ̀gbọ́n dúdú.
Àti àwọn ọmọ ìlú àti òṣojú tó jòkó, ẹ káàbọ̀.
Ká tó tẹ̀síwájú, a fẹ́ kí kábíyèsí kọ́kọ́ bá wọn sọ̀rọ̀ ní.